Because you're trying to play innocent. Ìyẹn ò gbọ́dọ̀ wọṣọ funfun kó máa tutọ́ dúdú jáde. Ó wrong, ó wrong. Kò dáa kíyàn wà. Okay, gbogbo nǹkan tá a ṣe nínú charity as at that time, you King White, you claim you did it. You didn't do it with your money. Ó gbowó jọ ni, ó gbowó jọ ni, kò ń ṣowó ẹ̀ ló fi ṣe. Tó bá lẹ́yìn ò gbowó jọ, a máa bẹ gbé evidence jáde. Kẹ má máa prove nonsense. We don't have time for rubbish. Èyí tó bá gbowó, tó bá yẹ pé owó tó kù nínú owó àkáǹtì tèmi àfi dì ọ̀tọ̀ ló máa bèrè owó lọ́wọ́ Mercy found me. Gbà tó bí ẹ wà ní iye báyìí ló fún ẹ, only to find out you collected so many so amount from Temi, from MFM rather, only to find out later. Gbọ́ àwọn tó mọ̀ gbọ́ gbọ́ o, bọ̀ tó máa fi làákàyè sí, tó máa jókòó, tó máa table ẹ̀ wà, because we all looked at it like, okay, we're all fighting for the same cause. A fẹ́ bà nǹkan jẹ́, but tẹ́ ẹ bá ń ṣe nǹkan, ẹni tẹ́ ẹ bá ń ṣe fẹ́ máa ronú pé kí báwo ni mental health ẹni yẹn ṣe rí, báwo ni mental health ẹni tó ń ṣe fún. Ọ̀tọ̀ ní tẹ́mi máa pè ẹ́, ó máa rojọ́. Èmi, I know wetin I dey talk because I dey there. She will call you and ask, tell you, "Ah, King White o, bye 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 bye." Wà ní kó má worry, ó ti yanjú ẹ̀. At the end of the day, the issue will still blow out. You did nothing, nothing. Ọmọ ìyá pè ẹ́, á sọ fẹ́ pé báyìí o, King White nípa àkọ́ má worry, wàá máa pẹ̀tù sí nínú. At the end of the day, you were going behind to talk to MFM behind. Nǹkan tá a máa jẹ lẹ́nu kò ní pa wá. Ìwọ tó bá ní oní integrity, tó bá fẹ́ ṣe nǹkan pẹ̀lú yàn, ó máa ṣe pẹ̀lú truthfulness ni, kò ní sí magomago nù ẹ̀. Tí nǹkan tí mo sọ yé yín? Òṣì lẹ́ ń ṣe náà, òṣì lẹ́ ń ṣe. Ṣe rántí pé ìgbà tíjà yẹn bẹ́lẹ̀ ní time yẹn, King White ó disappear for some time now. All of a sudden you came back from nowhere. Then when you were going to come back, you came back with Pinky, MFM, and the whole of those rubbish going around. Èmi, I always try to máa fẹ́ calm kí n máa wo nǹkan. As of yesterday, Pinky put up updates of her son's picture. Mo kàn lọ comment síbẹ̀ pé, "Ah, happy birthday to your handsome princess." Èmi sọ̀rọ̀ pé nǹkan wà nínú wọn. Even though I knew there was issue, but I was trying to be very neutral. But nǹkan tó ṣẹlẹ̀ lénìí, àtàná, ten drag dáwà, ẹ̀ ń béèrè CTC lọ́wọ́ yàn. Ẹ jọ, CTC ten béèrè £300, ₦300 per page. Yàn sanwó fún nǹkan, ó wá lọ béèrè nọ́mbà ẹ tó yẹ pé nọ́mbà tó tẹ̀ fi text ẹ̀ bí kò mọ̀ pé nọ́mbà ẹni to start with. O fẹ́ gbà lọ́fẹ̀ẹ́ ló fò níbo ló ti ń ṣerú ẹ̀? It's a classified document. Forgetting that there are names of judges, you can only speak about it, but you cannot post it. Now that you collected it, tó gbà, MFM gbà, ó tún gbé fún yàn kan bàtí mo dé the page. I was looking at her page. She came to her page and she was reading it. Ó kà tí she gave somebody else to read. Who you all remember that at the beginning of this show, of this issue, Temi was always of the motive that, ah, ẹ lọ sọ́dọ̀ MFM o, òun náà ṣe. MFM yìí ló sọ pé òun ò báyàn kan ṣe o, òun ò bá anybody ṣe. She was saying category on her platform. Tí n bá parọ́ kí ilé ayé mi má dà. Òun ò bá anybody ṣe. Gbogbo àwọn tí Temi ti bá ní problem, ó kó wọn pọ̀ sára mistake. Mi ní problem pẹ̀lú mistake o. MF, kí lorúkọ, liars don't lie, don't last. Ó kó gbọ́n ọmọ mọ́ra. What do you think you are doing? Kí ló rò bó ń ṣe? Ẹ á máa fẹ́ máa tákà. You all say everybody say they are fighting for justice for Mohbad. Why the beef? Bó ṣe mọ tiẹ̀ ṣe nìyẹn. Bí Tẹ́mi ṣe mọ tiẹ̀ ṣe nìyẹn. On the same day We said, okay, there was going to be a CTC reading. I did a post. Mo ṣe post pé, oh, that one is coming out so so time and everything. The next thing I saw, King White's post. I'm a Faja, come on at 7 p.m. When I did the post, which I did the post, we try to spread news so that people can stream the true certified copy of the CTC. That is justice for Mohbad. Là ń sọ la fẹ́ sọ ní 8 o'clock or 8:15 as agreed. Now you now put up an update for 7 p.m. Who gives two fucks about that? Kí ló kàn àpẹẹlẹ tó bọ́ pátá díẹ̀? Òun ló lòbù ẹ̀ bó bá ṣe òun ni kó ṣe ṣe. You came out, ẹ bẹ̀rẹ̀ sí ń fàájà, èèyàn kan lá ice cream, voice note wà. Kíní kan, I was coming and going, mo kàn ń wò, mo kàn ń rẹ́rìn pé kí lélẹ̀, ṣé Justice Mohbad náà lélẹ̀? Èèyàn lè ti ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. But during not at the time when you say you're fighting for a particular cause. Ṣé kan tí mo sọ yé yín? Mama repeat ara mi o. And that was when you decided to put up that update. You came out, yes, you had followers, da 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 da. But the moment we came out with the CTC, we beat you guys hands down because people want to hear the facts. People are not ready to listen to wọ́n bá pátá kan yẹn kan lẹ̀ o, wọ́n gba pátá nìkan nìyẹn kan o, wọ́n fi ice cream kan ṣe kíní kan kìnìkan kan. Ẹ jọ, ice cream tẹ́ ẹ gbà ní tó fi gbà, èèyàn àti èèyàn kan jókòó, wọ́n mu ice cream, òun la rí o. A rí evidence ibi tí pọ́n ti bọ́ pátá ńlẹ̀. And I remember that somebody came on Temi's platform. Ó fẹ́ sọ̀rọ̀ wọ́n gba pátá, though we spoke about it after. Temi said, nǹkan tá a bá wá bí kọ́ nìyẹn. And nǹkan tá a bá wá, the reason why we are all here is for justice for Mohbad. Now, you guys went as far as when some, I don't know what Temi said that got so upset. Ẹ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, Comfy gbé. And I want to tell you, MFM, statement tó máa ń jáde lẹ́nu ẹ ní Comfy page ẹ, Comfy ò kì í gbọ́dọ̀ kò ń gbé ọ̀rọ̀ látọ̀dọ̀ wa, ọ̀rọ̀ ẹ ló máa ń gbé all the time. So you need to check yourself. Tó bá gbé lọ gbé bọ̀, unfortunately for you, Kúdí Akúrí, tó bá máa sọ̀rọ̀ ní Temi platform, MFM ló máa ṣe nǹkan, ló máa sọ̀rọ̀, Temi platform ló máa pè. Ìwọ ló máa sọ̀rọ̀. I can count how many of your updates Comfy has updated from you, MFM. To you, o máa ń fi pé ah, kò sí nǹkan anybody ṣe fẹ́ orí fracas anybody ti wá. Yes, we come from fracas, but a ní integrity ju wa ara lọ. A kì í bẹ́. Ó ṣá, na my padi, àbúrò mi ni. Mo máa wà diplomatic pé me, I'm very blunt. I say it as it is. Anybody can abuse me, I don't care. Àbí kí n má máa address ẹnìkan ló má ti lè máa address ẹ, I will put you in your place. Mi ń ṣe jù ra mi lọ. Kí ọmọ tí wọn bá jókòó tó bá ń ronú. Ọmọ yìí ń sọ, ó fẹ́ try pé the same person lẹ́jọ́ ń support ìwọ fún rẹ̀ MFM ló ń tẹnu mọ́ ló ní pé o ò bá anybody ṣe o, ò bá wọn kan ṣe, you on your own. Wọn ò dẹ̀ bẹ́ẹ̀ jà lé lórí. Ẹjọ́ kí ló fẹ́ jọ́? Kí ló fàjà? Iyì bọ́lí bí yẹn kó tó sọ̀rọ̀ wàá lọ máa, you were the one gbàtíjà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, you and Omo Success, you went and brought up the people of Team Baba Mohbad. You brought up people's picture, even my own picture and my son. My son is a minor. How dare you? You have your own son. Mo dẹ̀ sọ pé mo dá sí ẹ lára, I don't give two fucks. Nǹkan tó bá sọ, tó bá máa sọ̀rọ̀, ẹ máa gbó, ẹ máa bú èbú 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 èbú. Ẹ jọ, èbú tẹ ẹ bú, ṣó yanrun lára yàn ni àbó disturb account anybody? Ẹ kò máa bú èbú náà, ẹ máa ra ara bú ni. In your own pocket yín nìyẹn. Nobody send anybody. Ẹ jọ, kí lẹ tí ì sọ? Kí lẹ tí ì sọ? You know when you did that thing, you did that thing, wàá máa claim pé wọ́n ń bú ẹ, wọ́n ń bú ẹ. Ìwọ tó lọ jókòó sórí platform, òṣì platform, ó pé gbogbo wọn tí ọmọ Success and co Tí bàbá Mohbad tó gbé tó fi ń blog àwọn èèyàn pẹ̀lú ọmọ. You have never apologized for it. Akọ̀dá sí ẹ lára ni because Osha came to speak to you and your sister behind. Ó dẹ̀ ní ẹ kìnnìkan kìnnìkan àfọ̀gọ́ ẹ̀ because Osha na our person. Now it come up to another issue. Ẹnu ẹ̀ ń já bla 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 bla. Ṣọ́ọ̀bù ẹni. MFM ó sọ pé èèyàn kan ń sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n ń ta sí ẹ kìnnìkan kìnnìkan kìnnìkan. Ẹ jọ ṣé wọ́n dárúkọ ẹ? If you go to ibẹ̀rẹ̀ ti mọ̀ pé ẹ lọ́gbọ́n lórí. Tí wọ́n bá sọ̀rọ̀ tí ò bá ti dárúkọ ẹ, kò tí ì bẹ̀ wí. Wọ́n máa sọ fẹ́ nìyẹn pé tó bá bí ìyá pòrípòrípò rẹ̀ dá orúkọ mi, orí yín ò pé nìyà. Ẹ mẹjọ da ẹjọ́, ẹ kàn máa ń rojọ́ ni. Don't know how to dájọ́. You talk with no sense. Fact, mo sọ mo máa me if I, you see, when even when you guys had issue, I will just say, ah, kó má dàbí pé ìjà wà, kíjà yẹn má tiẹ̀ máa lọ. I will come your platform and comment at that time. Sometimes I will try to come up, but not that pé just to make peace. Ẹbí mélòó ní dábàá try ṣe peace pẹ̀lú yín, ẹ ready, ẹ kàn wọn máa ṣe gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ Justice for Mohbad yìí, ta ló ń sanwó fún nù wa? Àti MFM o, àti Dáwà o, Tèmi Òfà Òṣà, Freedom, Liberation, Cindy, ṣọ anybody tán fún lówó? Tí mi bá nù fún wa lówó, kó gbé evidence jáde. Now you went as o tún wá ń sọ ní ẹ ọkùnrin kan fi candle, ó ń tọ́ candle. Can you listen to yourself? How diabolical can you be? Wunmi is going through a lot. We also was fighting for the justice for Mohbad. You're not happy. Why are you not happy? What's the problem? Why are you trying? Okay, it was you and Temi, it was MFM platform and Temi the Heart platform. Ẹ jọ̀ọ́, in that gbogbo ẹjọ́ tọ́rọ̀ ní àná àbíjẹta, how did the Karimo name ever come in? Ẹ jọ̀ọ́, kí ló fa ọ̀rọ̀ Karimo lénìí? What, kí ló fa outburst? It is called conspiracy. So you deliberately brought out Karimo to come and embarrass her sister. Ara ẹ̀ ló disgrace o. Wallahi, small be lie. Ara ẹ̀ ló disgrace. Ó máa rò bí á òun fẹ́ òun máa fàájà, irọ́ ló pa. We pin. We pin. Ìjà wà láàárín MFM àti Temi's platform. Karimo jáde lénìí. Ta ló dárúkọ Karimo nínú 2 days tó fi sọ̀rọ̀ yẹn? Karimo, I've never spoken to you. And I remember inboxing you and saying, "The Lord is your strength." I think I prayed or something. I can't remember going further as that. Karimo, shame on you. Ojú àti ẹ̀. Wàláì, kò sáràbò tó fẹ́ gbé wá. We pinned for this platform. We go deal with them. Because it must come with your evidence. Mind you, ngbà tí Èékúdí wà tó ń blog yẹ tó ṣe petition, I was one of those. Nítorí statement tí nǹkan tí ṣe Kudi ṣe fún ẹ ńgbà yẹn lèmi ṣe bá Yèyé Kudi jà. Because I look at you as my learned colleague. But how dare you write a petition against her and bully her like that and defame her like that? Ìwọ yìí ló wá jáde ló ń bú àbúrò ẹ bẹ́ẹ̀ yẹn. Njọ́ tó ti ń sọ, ṣé Wùmí dá ẹ lóhùn? Àgbà ò kọ́gbọ́n o. Kàrímọ́, àgbà ò kọ́gbọ́n rárá rárá. Ò rórí. You're pained. You're pained. Ṣe rí ìyá, ṣe rí okùn ìyá òun ló yẹ kó jù. Báwo kì í serious o, kò kì í strong, but okùn ìyá ló yẹ kó jù. At the beginning of this incident, Karimo, the first video you did, people are blaming you. I, for one, was like, eh, bó ṣe mọ tiẹ̀ ṣe nìyẹn. Nobody met, she didn't mean any harm. Everybody came for you. Ọ̀nà ọ̀rọ̀ tó sọ ló dá wàhálà lẹ̀, ìwọ ló bà nǹkan jẹ́. Everybody was blaming you. Yèyé Kudi came for you. We stood by you. We stood by you.
They were all blaming you then. Gbogbo yín ẹ wá ṣe parapọ̀. Gbogbo pàṣẹ gbogbo parapọ̀ tẹ́ ṣe, ẹ máa túká because ẹ ṣe lórí òótọ́ ọ̀rọ̀. Fact mo sọ fún yín, ó wá ń kà bòlòbòlò. You bought this and so what? Ìran family ló ń ṣe fún family náà. Àmọ́ family tó ń ṣe family tẹ pé at the end of the day wọn kì í wà grateful. Ẹ jọ, kí ló fẹ́ ṣe sí? Kí ló fẹ́ jọ́? Kí ló fẹ́ jọ́? It's not necessary. They are laughing at you, Karimo. Gbàgbé òṣì. They are laughing at, okay, gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́nìí, ṣọfẹ́ lọ join ti bàbá Mohbad ni, lọ join wọn kò jẹ́ àárí. Kò ríbi tẹ́lẹ̀ yẹ ẹ máa ṣe sí. Mi ò dá sọ̀rọ̀ yín láti join, mo kàn ń wo gbogbo yín ni pé ah, kí ni gbogbo nonsense yìí? You want justice for Mohbad. Ó sọ débi pé o ní ẹ kí ló ṣe sọ náà? Ó ní Kwame ẹ Temi platform. Kwame ò tí ì wá sórí Temi platform, orí MFM ló ti lọ sọ̀rọ̀. She has never been to this platform to talk. Àbẹ́ wá rí? Can anybody confirm that she's been here to talk? She's only been there on MFM. And ìgbà tó máa lọ, she was giving everybody accolade of how they are doing justice for Mohbad case. She has never been to Temi's platform. In fact, I can categorize that she had never spoken to me before. N tó bá Kwame, èèyàn tó jún èèyàn tó níyàn tó jẹ́ nǹkan tó bá rí ló máa sọ. Ó ń ṣe tí èèyàn lè control. Ó wá ń pariwo oníkìyàn kan. Ìyàn kan ló, according to kọ́tẹ̀mí gbọ́, ọmọ yẹn nípa èèyàn kan ló pè mo ní báwo ló kí ló bá lè pe ṣoṣo fún Kàrímọ́, because I asked her then. Ọmọ yẹn ní èèyàn kan ló pè òun pé tó bá fi lè pe Kàrímọ́ sí, ó máa rojọ́. Ó dẹ̀ pè é wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. You started talking. Yes, she said she recorded, but she didn't even play whatever she recorded with you. Because ó mọ̀ pọ̀rọ̀ family ni ọmọ àgbà ní náà. Wà náà ràn sí ẹ, wọ́n rán sí ẹ, ó rojọ́ jù ni. You talk too much. Èèyàn mélòó, gbogbo àwọn tó ń sọ fún yín, gbogbo àwọn tó ń robo, tó ń gbèjà, mélòó ló wá jáde sọ story family wọn? Gbogbo àwọn tó rògbò ń support ẹ lẹ́nìí, mélòó nínú wọn? Like you said, you never knew things that was going on with your sister. Ìwọ àti ìyá ẹ̀ lẹ́jọ́ ní problem. It has nothing to do with your sister. Yes, she may feel like, okay, you're bullying, you're being rude to her mom and try to support her mom, but it's not enough for you to come on social media and start giving her all those blabbing and embarrassment and all that. Kí ló fẹ́ fà? What a disgrace. Karimo ṣe débi pé ọjọ́ birthday Liam, your own nephew, you couldn't even celebrate him. Jọ, kí ni Liam ṣe fún ẹ? Ó ń pàrọ̀, ó ń pàrọ̀ ẹ lórúkọ, ń ṣe gbogbo ẹ̀. Wọ́n á bẹ́ẹ̀ blog ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ blog ẹ̀, wọ́n máa rẹ́rìn, they will laugh. Wọ́n á fi ṣe content, wọ́n á pawó. Ìwọ ló ń rojọ́, àwọn ló ń pawó. Ó dùn mí fún ẹ o, ó dùn mí fún ẹ. Sórí on this Temi's platform we pin, and like I said, ìwọ tó o bá ní Wùmí ń sanwó fún anybody lórí platform, bring out your evidence, because àwa lórí platform àtọ́jú Wùmí. Bẹ́ẹ̀ ni, àwọn kan dẹ̀ wà, àwọn kan dẹ̀ tún wà, wọ́n tọ́jú Wùmí, wọ́n bá sọ̀rọ̀ ní one day. Ìyẹn tún kọ́. Gbogbo wọn lórí ibùkún, wọn kàn máa ṣe oríṣiríṣi, wọn máa sọ nonsense. Ẹ ó náwó Mohbad ni, ẹ jọ̀wọ́ wo ló ná? Tó bá náwó kò ní yọ lára ẹ, ẹ ní máa rí kó tó máa gun mọ́tò kiri, kó máa flash àbọ̀ dẹ̀ ní ẹ̀ kí ń ronú ni, ẹ ń ronú ni. Ẹ stop, ẹ jọ, ẹ kó sì lọ. We pin on Temi's platform. Bẹ́ẹ̀ ni, a ti pín o oníkàlùkù. In fact, jẹ́ kí n mọ̀, most of you mo ti block yín. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé tí Wùnmí, tẹ́ pé tí Mohbad lẹ support, àti Chinese block. Ìwọ tí n bá ti block yẹ, lọ block, lọ block mi. I don't want to see nonsense. You know, rubbish. Ẹlẹ́yìn support Wùnmí, ẹ wá ń jà, Ẹ máa yẹ kó máa rojọ́ yín kí ọ̀la ní coroner inquest. Ẹ jẹ́ kí ló ń ta yín lára lórí CTC náà? Ẹ ṣe lọ fowó lọ gbà ṣán di imú ni now. Nobody's holding you. Wọ́n ní kan classified document. Go and get it yourself. You don't have to be get angry over it. Àtúmọ̀ wíkì wáyé ni pé ó yẹ kó fún wọn, ó yẹ kó fún wọn fún pé ni. Ṣé tó bá sọ̀rọ̀ tiwọn níbẹ̀, ṣé máa ń pè sọ̀rọ̀ tèmi pé platform ni? Right wo lọ́ ní láti máa tẹ̀ máa béèrè àtọ̀? Kó ṣì lọ. Block anybody blockable. Tell me, block anybody. Má bẹ anybody. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ gbọ́ nonsense, everybody should be blocked. Kóníkálukú wà lórí ara ẹ̀, lọ́wọ́ ara ẹ̀. We are fighting for the same thing. Let us face it, face what we are doing. Àwa mọ platform tó ní sense àti tí ò ní sense. Ìtorí ẹ pé tó mọ nǹkan tó ń sọ, tó mọ nǹkan tó ń ṣe, we know who is doing the right thing. Let everybody stay on their lane. Enough is enough. Every time a máa pè ẹ, let's settle, let's settle, let's settle. A fẹ́ settle, settle, settle ṣe settle, ogun bàjá ni. Ẹ̀mí ní dáwà ti pè Zoom call because settle ọ̀rọ̀ yìí. Why? Is Wunmi paying any of us? But we saw that there's something going on, that this girl is being cheated. That's why we all stood for her. Ẹ wá gbé gbogbo yẹn lẹ̀, wá ń rojọ́ òṣì káàkiri. Orí yóò pè. Nonsense. Ẹ wo, I drop my case jàre, inú bí mi. Mo ti, oh, I'm just so filled up because I've been keeping quiet, like, what's all this? Ẹ máa throw shade, ẹ máa bú family, ẹ máa bú àwọn ọmọ ọlọ́mọ, ọmọ tó ṣẹ̀yìn. Ṣọ́ ọmọ yẹn mọ̀ ṣẹ̀dá ọmọ nǹkan tó tẹ̀ ń ṣe ni. Ẹ máa mú wọn bú. No regard for any child or human being. Very disappointing set of nonsense. Lójú yẹn sáà ni o. Ẹ lè lé anybody lórí justice for Mohbad. We stand a pin pin, everybody pin, stand with Wunmi, support Wunmi or whatever the way. Mo ti ń sọ tó mọ̀ pé ìwọ King White, ìwọ ló wá sọ̀rọ̀ last one last fún wa o. Bó ṣe lọ ń ṣe àbòsí tó fẹ́ dàárín òun àti Wunmi rú àti ìyá Mohbad. Me I no dey lie. Na wetin I talk, wetin you tell me na I go talk. Àbọ̀gbà yìí kò sọ ni. F off.
Ẹ jọ̀ọ́, visited my darling sister.
Why you dey beg everybody now? Nonsense.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, because ibi iṣẹ́ mo wà, I'm gonna go on observation right now. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, just give me like 2 minutes. Ẹ mọ̀ pé mi kì í really wá sókè.
So I'm done. I'm done. You can keep talking.
Okay, mo kí everybody. Honestly, I won't say that I am disappointed, but at the same time, we are all human beings, right? But all I just want to say is, Sister Temi, whatever it is, we loved you, honestly, and we always love you. Because me, I know most of these people on this platform through you. Apart from BC10, we've met before, I've seen her, we both live in London and all that. Osha, I've known them from Facebook, and Abefe and all that. But you see this justice for Mohbad. When you're doing a very good and wonderful thing, there's no how people will not be jealous. I go around other platform, but like Dawa class said earlier, this is my home. I love to be here, whether we're talking about justice or whether we are cracking jokes, whatever we're doing here, I loved it here, honestly. But ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ sọ ni wípé kò sí ni ẹni tó bá ní motive, intention behind whatever they're doing, bó ṣe máa ń rí lélẹ̀. Ṣebí Dawa class Nigeria ló wà now. He doesn't do video to be showing around, to be doing all those things. Some people, àwọn kan sọ pé àwọn team Baba Mohbad, they are using justice for Mohbad to get fame, to get money, to do that. Some people are doing the same even on this platform, on the G, that because we are focusing on justice for Mohbad and the love for Wunmi and Liam, so we are not really realizing what people are doing on the G, which makes us to be more focused, because we are not thinking that ah, wo bẹ̀ pé bóyá àwọn kan wọ́n ń ṣe àìdá kan, kò ń ṣe pé àmọ̀ pé wọ́n ń ṣe bọ̀ àfẹ́ kọbi ara sí bó ṣe rí. Sister Temi, kò sí ni ẹ máa gba ẹ̀gbin, ẹ máa rẹ́ ẹ̀gbin, ẹ máa ṣe gbogbo ẹ̀ bọ̀. At the end of the day, ìfẹ́ tẹ ní sí Liam àti Wùmí, nǹkan tèmi fẹ́ kẹ́ máa rò nìyẹn all the time, kẹ́ máa wò mọ́ wọn lára, Kẹ́ máa fi ọlá yẹn kẹ́ máa fi wò pé anyway, you're not doing it for anything, you're not doing it for fame, you're just doing it for Allah, pé ah ah, mo rí i pé wọ́n ń cheat ọmọ yìí, wọ́n fìyà jẹ, and you stood and all of us, we follow. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, me, I'm just here to plead. I know ngbà tí gbogbo ẹ̀ hot lẹ́ẹ̀kan when President and Abefe and Sister Ayanfe was talking, it was really really hot. But ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Sister Temi, you know me, I'm always in and out, in and out of this platform. She understand? But since yesterday, I have not heard Sister Temi say anything. Even when the whole thing was happening, I wasn't on the platform because when you do a night shift, you get home, you want to sleep and all that. So anytime téèyàn bá ní náà ni màá sáré wọ orí platform mi wá kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But all I just want to say is, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa pátápátá, everybody on this platform, wallahi, we are all important. Torí pé kí ni ìfẹ́ la ní sọ́mọ tá a wò pé bóyá wọ́n ń cheat ẹ̀, wípé wọ́n fẹ́ fi ọwọ́ ọlá, wọ́n fẹ́ fi gbá lójú bọ́lọ́run dẹ̀ gbé àwọn èèyàn dìde. Like VC10 said, àwọn èèyàn míì wà tó jẹ́ pé wọ́n mọ Wùmí, wọn rí Wùmí rí, but they care about her, they are ready to like support her. Ẹ jọ̀ọ́, ẹ ṣe rí gbogbo àwọn yẹn, distraction ni. I put it on the comment section lẹ́ẹ̀kan pé okay, tomorrow is another inquest, we are not talking about it. Like Chobimi said, àrífà bí ẹ kí lorúkọ ẹ̀ tán ti release, we are not, nobody is talking about it. Ṣẹ́yìn rò pé àwọn tó wà nù bí gan tá a rò pé they are really really out for justice for Mohbad, I think on the G they are not like wọn were honest. From what I've been hearing and we've been saying, some people are not being honest, and ìjẹ́ èèyàn náà ni, people will always be people. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Sister Temi, you are love. I love you so much, honestly, and I love what you're doing. I love everybody here. Ẹ jọ̀ọ́, I am begging gbogbo àwọn tán close mọ́ Sister Temi, please try and talk to her. Ẹ ṣé gan ni. I need to go back to work now.
Thank you, Pretty Alaja. I just got really upset tonight because Shemokini is in love for a very long time, and me really fẹnu sí. Even when we talked in the WhatsApp group, I never really said anything, to be honest. Because Mama sọ pé èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ṣé mo nǹkan kan tí ò bá mọ̀ pé èèyàn ò ní dá sí i, but the little tí mo mọ̀,
Going in and out.
Yeah, visitor, your network is really bad.
I knew Temi had no fault in this thing.
Visitor, your network is really bad. We can't hear you anymore.
King White wọ́n ló wọ́n máa tẹ Temi nínú. Sorry, Jerry, my network. Can you hear me now?
Yeah, for now, yes, now. Yeah, for now, yes, now.
Yeah, you know, like there's so many things that happened that we know that happened, that there was a lot of issues. Ọ̀tọ̀ ní kí èèyàn kan gba 60,000. Ọkọ̀ ọ̀tọ̀ èèyàn kan fún mi lówó gan. Wọ́n máa fún mi lówó tẹ́ pé kò dé ọwọ́ Wùnmí. Àwa rojọ́ síta fẹ́ anybody now. Èèyàn kan dẹ̀ ló ń gbowó yẹn. Ta la rojọ́ fún? Ẹ wá dé tẹ́ fẹ́ máa yẹ̀yẹ́ tèmi. Ká kùlù fẹ́ anybody. Nonsense. Ṣàròjọ́ ni. Àròjọ́. We kept it silent. Like we're trying to respect each other. We don't want to disgrace each other. Ẹ lọ gbé ẹ lọ báà lọ yẹ máa ń sọ Yorùbá yẹn ná. Ẹ lọ tọ́ ọba ọwọ́ ọmọ yín bá aṣọ o. Ẹ bá gbé wá, we go bring am on. Live and direct.
Thank you.
Respect ló jẹ́ ká dákẹ́ o. Respect ló jẹ́ ká dákẹ́.
Can I quickly say something, visitor?
Nonsense.
I was going to say, don't let that. Yeah, don't let that. Can you talk now?
Yeah. Good evening, everybody. I'm not going to deny that I have seen what was going on and I tried to ignore it. I don't know if you guys remembered what my only thinking is there must be something, it can't have just come from the CTC. And for me, my reasoning is the way I was attacked on the platform a few days ago or a week ago, but that doesn't even matter. What I want to say is
Don't Can you say which of the platform? You said you were attacked on the platform.
The same platform.
Oh, sure. Were you not aware of it 2 days ago?
No, I just want her to clear it. You know, we have some people that they were not here when she said it the other time.
Okay, so please be specific.
So I just wanted to be clear about it. Yeah.
Okay.
Specific, ma.
What happened was I went to Mercy Family platform. I was given an invitation by somebody to go come there, and I went there. And as soon as I entered, somebody called Ope in the comment section said, "What are you doing here? Oh, you don't pretend like you like this place." And I was like a bit confused. And I was like, "Are you talking to me?" And the person was like, "Yeah." And then I now said, "What exactly did I say? Speak your piece." The person said, I went up and I said, "Come and speak your piece." The person didn't come. I just walked away, only to find out later that I don't know what they said I said, but it came across the lines of something to do with Temi's platform. Now, I've gone back to think, I don't know when what I said that triggered them, but eh,
Don Dada. They say na mistake. They say na mistake get that account. Fake account mistake.
I won't be surprised. I won't be surprised. Now, if it is the fact that I said I'm from Temi's platform, I say it all the time. I'm Temi's platform. This is home. If I come on TikTok, this is where I come to. Nobody can tell me where to go, but this is home for me. Because as I always say, I came to Temi's platform via Abefe's page. And from looking in the window, I came on here. But let's even cut that out. Mine is, are we no longer fighting the same cause? Why do we have to tear ourselves down? Why must, and it just comes back to the same thing. Human beings will always be human beings. So to Temi herself and to everyone on this platform, I'm going to say three things. The first one is armed robbers never rob an empty house. Armed robbers never rob an empty house. If you have seen armed robbers rob an empty house, tell me, do you know why they don't? Because it contains nothing of value. When you carry a grace, when you carry grace and you are not attacked, my darling, you are carrying disgrace. You are not carrying grace. Grace attracts envy. Grace attracts jealousy. Grace can be seen even if it is in the hole. I personally, when Temi is not on TikTok, I feel like I am sick because I keep roaming around like a ghost. That's one. Two, my platform, my children, my brothers, my sisters, my mothers on this platform. This platform, even if tomorrow somebody does something to me to annoy me, I will not leave you guys, oh, and I'll tell you why. When I had a cancer scare, ẹ̀yin ni mo fi pa ìrònú rẹ́. Ọ̀rọ̀ tá à ń sọ ń bí báyìí, tájọ́ ń ṣeré, tájọ́ ń ṣe, it is what kept me alive. You guys are the ones that at night when I wake up and I can't sleep, I know where to go that will be open and I can gist there and play there till I fall asleep. There were times I would come high on my medication, not knowing what I was even talking about, and yet nobody ever sent me away. For that, you have my loyalty. Number three, I have been on this platform and I know myself. If they were asking for money, I would know. And nobody is paying, nobody is asking. So let us just rule all the what could it be? It's in our faces. Ìjà ìlara kì í tán bọ̀rọ̀. When I was a child, my mother told me something. If somebody is and if you have a friend that steals, hide your things when she's coming. If you have a friend that talks too much, don't tell her your stories. If you have a friend that has a spirit of envy, Take off your shoes and start to run. Don't stop. This is all it is. Ilara, I say to you guys, this platform is much more than Wumi. After Wumi, are we just going to walk away? No. And even right now, good friendships are being formed, whatever's happening. But there will always be unity, or I wish there will always be unity. Me, I know that there's one person in that Nigeria, even if she's in, I think she's in Kogi. Is it Kogi? She changed her name. I don't know what her name is right now. Ayofe. What's her name right now? I don't know what Ayofe's name is.
Ayofe, yes, Ayofe is back.
Wherever Ayofe is, whether it's in Congo, Kogi, anywhere, I'm going to look for her when I come to Lagos. I have to see, take my eyes and see Ayofe. Oh, she cracks me up. My people, my people.
Family mi, mo dẹ̀ sọ, mo ní ìtẹ́ bá ti rí nínú wọn, ẹ sọ fún pé kán wá.
Wọ́n wà ń bẹ̀ ni. Wàdédé.
Ah, èmi tiẹ̀ ní èyí tó bá rí nínú wọn, kán bá mi fún lóúnjẹ, òbí kán bá mi sọ fún pé ibi báyìí ni Chubby wà o, ẹ lọ bá ń bẹ̀ o.
Ah, Mo máa sọ sórí kan.
Because Ó ṣoore fàbúrò ẹ.
Ó wá ń rojọ́.
Should that not be a problem? Should that not be an issue? Should that not be something that o fẹ́ kí èèyàn máa drag ẹ̀ lé on top waiting torí kíni?
Ẹ ó ṣe kíni kan kíni kan, olóṣì kan wà lórí Facebook tó kàn tó ń sọ pé she did not graduate.
Chubby mi, Chubby mi, you are not ó dàbí pé ẹ Ṣé ẹ ti ẹ understand ẹ understand?
She did not do that.
Okay, èyí tó fẹ́ ṣe tí o tó lóun ò fẹ́, òun ló ń drag ẹ̀ lé lórí, ó wá torí ẹ̀ ń sọ àwọn èyí tó ti ṣe.
Bẹ́ẹ̀ lórí èyí tó ti ṣe fún.
Is it by force?
I don't understand o.
So I want to ask a question. You know when Kwame Kwame did the show for her, Kwame Kwame was instigated by someone.
Kò yé mi.
Go and call her. Ó máa rojọ́, and she called her ó rojọ́. Ó ní at the point gan ó rojọ́ débi pé òun bẹ̀rẹ̀ sí í sùn. Òun kàn ṣàṣì recording ni. Honestly, I went. When I watched that show, mo rí pé Kwame, yeah, Kwame didn't play anywhere her voice came out.
Ẹlẹ́jọ́ ni.
She now came out and started saying Temi's platform. Ẹ̀yin lè rán Kwame sí mi.
Sóhun sí òun. Níbo ni kí ló kan Temi's platform pẹ̀lú Kwame?
Ah, tó gbà tó ẹni sùúrù o. Kwame wá sórí page ọ̀dọ̀ MFM ló ti lọ rí. Gbà tó dẹ̀ máa lọ, I was there, mi kò gòkè ni mo rí, ah, mo ní, ah, àbúrò mi ti wọlé. She was just giving them praise.
Àbúrò VC ní àtàtà.
Àbúrò mi ni àtàtà ni o.
Yeah, I know.
Yes, àbúrò mi ni, I cannot deny anywhere.
I know, I know.
But orí ẹ pé. Yeah, people have seen I've bashed her and everything, but orí ẹ pé she knows what she's doing.
She even said it one time. She said, inú bẹ́ẹ̀ ṣe love òun tó, nígbà tọ́rọ̀ justice máa bẹ̀rẹ̀, òun choose láti bá bàbá lọ. Ẹ̀yin dẹ̀ sọ.
Ah, mo bàjà, mo tún bàjà, mo bàjà, but mi ò take at heart.
Ó ní ó ní Ó ẹ̀hẹ́n, ó wá sọ ó wá ní at the long run pé ẹ wá wò pé òkè tó bá yá, ó máa yé òun.
That is human being to you. Exactly. Wọ́n tí mo sọ fún nìyẹn, mi ò ní bẹ́ẹ̀ lọ.
Ó lẹ́ẹ̀dẹ̀ ti torí ẹ̀ ẹ̀ òun.
Now, Chubby mi, I gonna say something.
Ó dẹ̀ sọ ó ní náà ó ló tẹ̀ tí wá yé òun sìn.
Máa sọ ọkọ fún yín. Ṣe rí time kan tẹ́ pé wọ́n dàpọ̀ wọn àti Dorcas máa ń jà gọ́ngbà yẹn. Godmother ṣe godmother. At the point mo máa ń bẹ̀, ah, má ṣe báyìí. But ọmọ Ìjẹ̀ṣà ó lágídí.
Gbogbo ìgbà yóò máa sọ, ó máa ní àǹtí òun kan lọ́dọ̀, ó ní à á ní tẹ bá ti róhùn tó
Ah, mo á dá fún ẹ. Mo ní it is against my, ó mọ̀ pé ó wà against my own policy. Ó máa ní ẹ kíní kan kíní kan because bára èmi ò sí nínú máàdì mi ò bọ́ ara ṣe ń ta. Ó máa ṣẹ̀mí so many times, máa sọ pé don't má worry. Tó bá yẹ pé òun bá ó máa ṣe kíní kan kíní kan, máa ní lọ ṣe. Ó bá yá, you know what is up. Ìgbà tó sọ̀bọ̀ bàbá, ó kọ́ sọ̀bọ̀ bá Mohbad o. Kwame tá à ń sọ, ó kọ́ sọ̀bọ̀ bàbá Mohbad initially. Tó sọ pé nǹkan ṣó mọ̀ pé she be African proper breed. Báwo ni in her own mind, nǹkan tó kàn rò ni pé wọ́n ní ìyàwó Wùmí ò kì í so oúnjẹ, ó so indomie. Ó ní ìyàwó òun ló máa ṣe indomie fọ́kọ. Bó ṣe sọ fún mi nìyẹn. Mo ní pé à Nàìjíríà nìyẹn wà, Nàìjíríà wo ló róúnjẹ gidi jẹ? Most people, noodles ló máa ń jẹ. Mo lọ ti ní time.
But òun ò rí bẹ́ẹ̀ yẹn, òun fi pé because òun wà nílé ọkọ, ó fi pé ó yẹ kó máa sóúnjẹ gidi fọ́kọ ẹ̀, ó máa yí kọ̀ọ̀kan, ó fi sọ̀bọ̀ bá Mohbad nígbà yẹn. Ìgbà tó wá realize, mo ní kó má worry. Ìgbà tó yá mi ìyá bàjá, mo filẹ̀. Ìgbà tó realize fún ara ẹ̀ ló come back, ló bẹ̀rẹ̀ sí ń support Wùnmí. Mi ò force ẹ̀. Èmi ò ń báyàn jà lórí nǹkan. Màá sọ fún ẹ pé má worry, ojú àárí mi ń sọ̀rọ̀ lórí ẹ̀, mi ì dẹ̀ fi bàjà, because every human being and as in every individual have their own way of thinking until tó bá rò tọrọ kó tó mọ̀ pé, ah, nǹkan tí mo ṣe ìyẹn tó ẹni torí ẹ̀ bá pé o kò ń ṣe bí àwọn ará Áfíríkà jẹ́ pé wọ́n á rò tọrọ, wọn ò ní sọ, wọ́n á dúró lé lórí. Irú bí Dorcas ṣe wà ń sìn, tí bá ní gbogbo nǹkan tó ń ṣe fún ẹjọ́ mẹ́ta, ó dùn mọ́ mi ní ìbọ̀rọ̀ ni mo pa mi wà happy because I know they are lying against her. Òun náà ní lọ́wọ́, but I know they are lying against her. But wọn bá nìyẹn lè dá sọ̀rọ̀ tí nǹkan tí mo sọ yé yín. But that aside the case, ọ̀rọ̀ Wùmí gangan ló kọ́ wa lórí page, and we stand gidigba. We pin, we pin. When I say we pin, pé case pé Wùmí ò ní win ni wọn bàbára ọlọ́pàá, they are joking. Karimo, if you like, bring your own conspiracy, e no go work. Na fact I tell you. You know say you be nurse, I be nurse. Everybody know in level. I once fought for you when Kudi wanted to destroy you. I knew she was a pathological liar. Nobody, nobody. Tí wọn bá jókòó, tí wọn bá rò tọrọ, èèyàn á sọ.
I'm sure we've all at one point or the other supported Karimat.
No, we did.
Even privately.
We did. Especially when that, you know that stupid kí ló ṣe ń gbà yẹn náà petition. She provided drugs. Please, which nurse can buy a drug for mental health on the counter? Common sense. No nurse.
So, I mean, we even here, it was even here.
No nurse. The least.
In fact, Mofaleni, it was here we gave Karimat wings to fly when she started coming up. Ibi báyìí náà ti ń ro láyà àbí wọ́n dẹ̀ ń kì láyà dẹ̀ náà sọ. Àwọn president yìí pẹ̀lú àwọn tó ń sọ fún níjọ́ yẹn pé sẹ́ nobody fit come for you, kíní kan kíní kan. Everybody was giving her solidarity and
Supporting her. You know why Karibo is upset? She came out with this narrative. She said, yes, she was trying to put Baba Mohbad down, but ọ̀rọ̀ tó sọ yẹn, jọ̀ọ́, so necessary. Who advised you to say that? Even if, let's take for example, look, there are so many people that have relationships and things go wrong. But ta ló advice ìwọ as sister láti wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde? To her, she felt she was trying to defend her sister. But Wumi does not want her husband image to be tarnished. You need to respect that fact.
Sorry.
Ìyàwó ilé ni. Ìyàwó ilé ni. Ṣé wàá tó sọ yé yín?
Èmi máa ń sọ kinní kan. Èmi máa ń sọ kinní kan.
Wọ́n tó bínú nìyẹn o, tó fi ní Wùmí sínú dèní.
It shows the Sherry, the joke is on her. It shows the type of person that she is.
Ọmọ yẹn sọ pé ẹ má bá mi bọ, ó sọ bẹ́ẹ̀ pé má bá mi bà ọkọ mi lórúkọ jẹ́. Bó ṣe bí ò ṣe, òun ò ní accept ẹ̀ lọ́wọ́ ẹ̀.
If there's anything that Visited, look at that disclaimer tọmọ yẹn ṣe. Even King White, even King White, nígbà tí because I spoke with King White behind closed door, even lórí ọ̀rọ̀ Karimat yìí pé, ah, ẹ má jẹ́ kí kinní yìí máa lọ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀bù ni.
And that's why I went on King White's platform earlier to go and type pé èyí tẹ̀yìn náà dálẹ̀ ń bẹ̀, òun ló pọ̀ jù. You didn't nip these things in the bud when you should.
Wàá máa bá wọn sọ̀rọ̀ lórí ẹjọ́ King White tí Kàrímọ́ bá ti fún ẹ lówó rí tó o ti gbà á, wàláì, you're a disappointment yo. Check yourself. Gbogbo ẹ̀yin tí Kàrímọ́ bá fún lówó, tẹ bá jáde, tẹ bá sọ otherwise torí nǹkan tí Kàrímọ́ ṣe lálẹ́ yìí, ṣọ̀pọ̀ náà máa pa gbogbo yìí di èpè ni mo ṣẹ́ fún yín, mi ò ṣàdúrà, facts ni mo sọ. Mo dẹ̀ mọ̀ pé some of you ti gbowó because kò ní ṣe Kàrímọ́ lọ.
Ìgbà tí King White gan máa rí post disclaimer.
Tó bá ní òfún ọ lówó, Come and tell me why they cannot sit and reason that you cannot fight your sister.
King White rí Disclaimer tí ọmọ yẹn ṣe, tí Ọmọ́wùnmí ṣe. King White was like, "Ah, this was perfectly done." Money exactly. So it's not like she threw her sister under the bus. She came, she wrote a post respectfully, appreciated everyone, and said what she wanted and all of that. And so if you were a good person, Karimat, I am saying it to you. This is that British babe talking. You know, you and I have had conversation before. You are not a good person. I know you have childhood trauma that you have not dealt with. But I told you then, if you do not heal, you will keep bleeding on people who didn't cut you. You will keep bleeding on people who did not cut you. It is so needless, very needless venture. What is this? And at the end of the day, those other people, they think they found an ally in you. Ṣé Ọmọ́wùnmí sọ fún ẹ pé òun lòun pọkọ ẹ̀ ni àbò ní evidence kankan against ẹ̀? So if not anything, ẹlẹ́yà ni gbogbo eléyìí tó ń ṣe now. Ẹlẹ́yà. Who is interested in ó sanwó school ẹ̀, ó fún nílé kó gbé ń bẹ̀ kó wá gbé ń bẹ̀? How is that our business? Okay, with what you are displaying, is it not better for that young lady not to have collected your offer? Because tó bá kó lọ sínú ilé ẹ̀ náà tó kọ̀ jí lóru ọjọ́ kan tó ní kókó já kókó rẹ̀ jáde, ṣégbà yẹn ló ṣẹ̀ máa wá lọ máa wá bí tó fẹ́ sùn? Wọ́n tó lè bọ́ síta kó wá máa ṣe kó máa ṣẹlẹ́yà ara ẹ̀, kó máa bring sister ẹ̀ out. What for? Ṣé yẹn lọ̀rọ̀ tá à ń sọ ń sìn? Did she commit any crime? Tó bá jẹ́ pé Ọmọ́wùnmí ti commit any crime, ìyẹn ni kó bọ́ síta kó wá sọ. That's the only thing that can help the justice. But if what you will be saying is oníkó gbalé, ò fún nílé, ò sanwó school ẹ̀, ṣáwa ni ká bá àbúrò ká bẹ́ẹ̀ sanwó school àbúrò ẹ̀ ni. The world is not interested in all of this. I told you then, go for counseling, go for therapy, heal, heal for your own sake, go papa. If you do not realize the joke is on you, do you know how the world will look at you? The joke is on you. So if you think that they are coming to watch you, ẹlẹ́lẹ́yà ẹ̀ náà wá ń wò, and they will use it against you like they have always done. Like they have always done. So you've said you will come out for everybody. Oh, hey, oh yeah, come out. Insult us. In fact, drag me, shame me. Say whatever
Àwa gan máa rẹ, àwa gan ready fún she should come.
Say whatever it is you want to say.
Yeah, she should come. Ohun tó ṣe fún gbogbo ohun tó ṣe fún mi kó wá kà sílẹ̀.
But I am telling you, I am telling you, whatever you're doing now is total BS. Straight BS, ni. And I have the mouth to tell you that BS ló ń ṣe nísìn because I have told you, I have spoken with you in private. Àti sọ̀rọ̀ in private. And even then, when we were talking, it wasn't even about kini. It was just about giving you peace, for you to be at peace within yourself, within your soul. And if you do not heal, you will keep damaging yourself. Adeso,
That is my question to her. Yeah, she said she brought her mother abroad. I want to believe she's forgiving her mom. Why still go on the past issue? Why bring your matters to the public? Do you think the public gives a fuck about what you say? Wọ́n máa fi ṣe content, wọ́n máa fi pawó ní sẹ́. Ọlọ́run. And they will twist it. Kàrímọ́, wọ́n máa twist ẹ̀ mọ́ ẹ lọ́wọ́, ó máa dùn ẹ́ gan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rò pé àta ló rán mi iṣẹ́. Ọlọ́run, wọ́n máa bẹ́ẹ̀ twist ẹ̀. Ṣé o rò bí alásán ló ń pè ní Kàrímọ́ onípọ̀mọ́ ni? Ṣé mi pẹ̀ nírú ẹ̀ lánàá? Gbogbo àwọn tó ń pọ̀ ilé ìsìn, gbogbo àwọn tó ń pè ní Kàrímọ́ onípọ̀mọ́ tó ń pa tó sọ pé à tó ti bú ẹ dáadáa. And you get the disgrace. You never know anything. I will tell you a story. I come from a polygamous family. Yeah? Big polygamous family.
My father used to think that the boys were great. Unfortunately for him, the girls were better. We did well. Very, when I say well, to an extent that even the boys go, as I'm speaking to wọn ju márùn lọ, they are looking up to us. Bẹ́ẹ̀ ni. Ọmọ tó fojú wò pé kò lè ṣèkọ̀gbà tí stepmother mi kú, ohun tí mo ṣe, àwọn ọmọ tó bí mẹ́rin kò sí tó ṣe nù wọn. Bẹ́ẹ̀ ni. But mi ò fi rojọ́. Till date, àwọn ọmọ tí mo bá sìn ìyá wọn, I posted something on my Instagram, $1,500. Ọmọ ìyá ẹni tẹ́ pé pàtó rí owó rántí pé ah, ẹni ló bá òun sìn ìyá òun. Mi ò wá rojọ́ fẹ́ anybody. Kàrímọ́, kí ló ṣe? Ó san school fees. Okay, ẹ jọ gba time tó ń san yẹn, èlò náà sanwó school fees? Calculate, ó fẹ́ ká bẹ́ẹ̀ dá ni. Ó mọ iye èèyàn tí nínú ọmọ bàbá mi àti ọmọ ìyá mi tí mo dúró tì, tí mo support. You don't come and talk about your family online. Ò ní regard fún ìyá ẹ̀, kò ń rojọ́. Ìyá wa ń pe ìyá tó jẹ́ òdì í pọ̀, okùn ìyá ló le jù. Ó wá ń pè é, ó wá sọ pé ìyá yẹn, ìyá ẹ̀, so kò ń ṣèyá ẹ̀ mọ́. Ta ló fẹ́ fi ṣèyá? Àwọn ará TikTok àti Facebook. Shame on you. Wo wọn máa fojú ẹ rí o tí Karimo, you no know social media. They go disgrace you, embarrass you. Wo wọ́n máa gbowó ọwọ́ ẹ, wọ́n máa bẹ̀rẹ̀ má worry kìdí kan kìdí kan. Ìwọ báwo wọ́n á fẹ́ fi ẹ ṣe èyẹ pa bọ́ọ̀ yẹn gbà wọ́n máa sọ fẹ́ yẹn gbogbo. Ok, gbogbo àwọn tó ń bá ṣe lọ́wọ́ click, mo mọ́ gbọ́n click ẹ o. Mélòó ni wọn ló wà lójọ́ àwọn ọmọ wọn síta àbẹ àwọn àbúrò àbẹ́gbọ̀n wọn? You wey no know dáadáa, you no get sense. Ó máa gbọ́n sórí brain àwọn brain ó dà kó ti pẹ́ lamẹ́ríkà, ó sì ń lo brain Amẹ́ríkà. You go come back home, no you go know say I tell you. I say I come for polygamous soul. 14 ni wá. Bàbá mi, he won House of Rep 1983. You cannot compare that time to this age. Wake up from your slumber. Á yí ẹ wàá pẹ́ kó tó yí ẹ. In fact, mo sọ fún ẹ, wàláì, the way they go take you do yẹ̀yẹ́, they go collect, they go at the end, they go still drag you. Ó tí mọ mẹ̀rẹ̀. Ta ló fẹ́ sọ̀rọ̀? Torí èmi fẹ́ lọ sùn. I dey go work tomorrow. Ìráyè ẹjọ́ ń sọ tèmi. I know say I no dey talk, but this thing ó ti débi ní wọn agbẹ́ nǹkan ní ọ̀lọ́fun òun lélẹ̀, because I was trying to keep quiet, like, oh, just let's see what's going to happen. Everything will be fine. That was trying to make everything go right, but what ẹ̀ ṣe ń try, ẹ wá ń drag ẹ ẹni King White, àwọn tó wà láàárín gbogbo àwọn tó kó jọ gan-an, ó rojọ́ wọn ni àbí fẹ́ kó máa sọ online. Abeg, leave matter. Ẹ wo, ẹ continue. I go soon comot. I wan go sleep. Make I mute, abeg, cause I get work tomorrow, 12 and a half hours. Ẹ jẹ́ ẹ fi yín lẹ̀.
PC10, thank you so much, sis. Thank you. God bless you. We appreciate everything. Ẹ ṣé gan ni. Despite wípé Karima fẹ́ drag àbúrò ẹ̀, mo hope pé inú ẹ̀ ti dùn lórí Instagram nísìnyí, even on Twitter, go there, kó lọ wo bó ṣe ń drag ayé ẹ̀. Wo social media, wọ́n á drag ẹ̀, wàá wọ coma. Àwọn tó ń tàn ẹ́, jẹ́ kó máa tàn ẹ́. Wọ́n á drag ẹ, wàá wọ coma. Èmi gan-an tí mi ò family pẹ̀lú ẹ̀, mo lọ sórí Instagram nísìnyí, mi ò lè ka comment, mo kúrò níbẹ̀, ojú ti ń tì mí fún ẹ. Ojú ti ń tì mí fún ẹ. Kí ló ṣẹlẹ̀? Mummy ẹ ló ṣẹ̀ ẹ́, àbúrò ẹ ló fẹ́ ya oró mummy ẹ lára ẹ̀. If you had a very bad upbringing, go for therapy. Go for therapy. Ìlú tó wà ó fàyè gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Lọ lo insurance ẹ. Go for therapy. Lọ ro ẹjọ́ tó yẹ kó rò. Cry if you need to cry and get over it. Karima, Wùmí kọ́ ló ṣẹ̀ ẹ́.
Mummy yín ló ṣẹ̀ ẹ́, ó wá ń yọ oró mummy yín ní ara ẹ̀. Kí ló fẹ́ gbà níbẹ̀? Kí ló fẹ́ gbà níbẹ̀, for God?
Attention tó ní ló ti get ẹ̀, wọ́n dẹ̀ wọ́n ti ń fún dáadáa ń sìn yìí.
Owó attention ni attention yẹn wò ó ti ń lọ lórí mi lè ká èèyàn tó ti send fídíò ẹ yẹn sí mi ní orí Instagram. Bọ́yẹn ń send báyìí tepetepe ni wọ́n ń send pé abẹ́rẹ́ olórí burúkú ọmọ yìí. Most of them mọ̀ pé mo wà níbí báyìí, mo ń wo, mo ń ṣe justice for Mohbad o. Wọ́n kàn send ẹ̀ sí mi ní pé àbóòrò olórí burúkú ọmọ yìí báyìí. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Wọ́n á drag ẹ wò ó. Ibi tó máa drag ẹ dé sórí gbogbo àwọn tó ń support ẹ nísìnyìí, nígbà tó bá máa drag ẹ, ó máa affect marriage ẹ. Let me tell you this if you don't know. Ó máa affect home ẹ if you don't know. Lọ́kọ́ date ní ìsílẹ̀ níbi tó máa drag ẹ dé, wọ́gùn ò ní rójú ráyè ṣe tiẹ̀ débi tó máa sọ pé o fẹ́ tó bá wá jáde wípé o fẹ́ wá vent, o fẹ́ wá pariwo, o fẹ́ wá ṣe kinní, which means pé ara ti ń ní ọ̀tá ẹ̀ nínú ilé, o wá mọ̀ ọmọ fẹ́ jáde kó wá tó wá fi kanra mọ́ èèyàn kan ni. O ò jẹ́ pé family meeting lé mummy yín lórí. Tó bá ní nǹkan tí mummy yín ṣe fún ẹ, pé family meeting lé wọn lórí náà, ẹ lọ yanjú ẹ nínú family yín. Èyí tá a gbé síwájú yìí gan, ó ti tó lọ́tọ̀. Don't come and add your own to it. Nígbà tó ní pé wọ́n ní pé wà online lẹ́kọ̀ọ́, I said, "Don't give this girl, má tiẹ̀ fún ní kinní bẹ́ẹ̀ yẹn." Not until tí gbogbo yẹn wá ń send gbogbo ẹ̀ sí mi lórí Instagram tí mo mọ̀ pé ah ah, ọmọ yìí ṣe nǹkan tó tó mi tiẹ̀ lè ka comment yẹn because ojú wa ń tì mí fún ẹ bíi pé family mi ló jẹ́. Níbi tójú ń tì mí dé, àwọn tó dẹ̀ ń tì ẹ́ pé kò jáde, kò jáde, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn ó jù yẹn lọ o. Ẹlòmíì up till now kò ní cordial relationship pẹ̀lú àwọn parents ẹlòmíì. Bóyá bàbá ẹ̀ gan ni ò gba oyún ẹ̀ nígbà tó wà ní kékeré gan. Bóyá bàbá ẹ̀, yes.
Ẹ jẹ́ sáré fún mi 1 minute, mo fẹ́ sáré sọ nǹkan fún yín, mo fẹ́ yáde. Ṣé mo pé mo ka comment kan, ẹnìkan sọ ẹni abájọ tí mo bá sọ pé tí n bá kú wàá jẹ̀yẹ, because ó mọ̀ pé family orí burúkú ni àti family ìyàwó àtàwọn pé àwọn méjì nìkan ni wọ́n depend on each other. Ẹni àwọn méjì nìkan náà depend on each other. So the person didn't lie, because ìwọ náà wo family Wùnmí, ẹ wo Kàrímọ́ tó ní ẹ̀gbọ́n, ẹ wo family Mohbad. So now mo realize pé ẹni yẹn ò parọ́, even though táwa fẹ́ face reality, this guy knew what he was talking about. Ó ti rí family, ó ti rí àwọn méjì, family òṣì ni wọ́n jọ ní. The only person tó ní ni àwọn méjì níra wọn ni. Idiot ẹ̀gbọ́n tó yẹ kó rely on, orí burúkú ló ń ṣe kiri, attention ló ń wá kiri gbogbo social media. Ẹ máa sọ̀rọ̀ yín lọ náà dùn.
Ẹlòmíì sọ pé ìlú lọ ṣe kinní fún un. Ẹlòmíì ò mọ bàbá ẹ̀. Ẹlòmíì kò mọ bàbá ẹ̀.
Ẹ jọ̀ọ́ o.
Bàbá ẹ̀ abuse.
Èwo nínú yín, èwo nínú yín ní ń ka CTC bí akótọ́bánu? Èwo nínú yín? Kí lẹ̀ ń kà? Kí lẹ̀ ń kà? Ẹ lọ sùn. Ah, ọ̀dà.
Kò mọ bàbá ẹ̀ o. Ẹlòmíì bàbá ẹ̀ abuse ẹ̀ ní, still náà wọ́n á ní ẹ kó forgive ẹ̀. Ó wá ń ti ìwọ ìka ní ẹ̀yìn èèyàn yìí. Ẹ dẹ̀ rí family, ẹ dẹ̀ fẹ́ báyé wọn jẹ́, ẹ dẹ̀ fẹ́ dàrú, ẹ dẹ̀ fẹ́ dàrú nítorí pé ayé tiyín ò ní ìtumọ̀. Ẹ wá wò ó pé dandan dandan ẹ máa da family yìí rú ni. Kí lẹ fẹ́ gain níbẹ̀? Kí ni gain yín nígbà tẹ bá mú gbogbo ẹ̀, tẹ bá dà á pọ̀? Ká tiẹ̀ ní Kàrímà tiẹ̀ ń ṣe gbogbo bó ṣe ń ṣe, ẹ tiẹ̀ bá sọ̀rọ̀, but irọ́, ẹ kó ara yín jọ, ẹ wá fi Kàrímọ́ sáàárín. Kàrímọ́ sọ pé tí kinní kan bá ṣẹlẹ̀, ó máa jáde, ó máa support ìyá Mohbad. Báwo ló ṣe mọ̀ ìyá Mohbad? Báwo ló ṣe mọ ìyá Mohbad? Ẹ wò, all of you are sick and I pray God will heal you. You are sick. Ìkọ́ra nǹkan nínú ilé yín òun lẹ̀ ń gbé jáde.
Cindy, ẹ má bínú, mo fẹ́ sáré chip nǹkan kan láàrin yẹn.
Right.
Mo gbọ́ lára fídíò tí Kàrímọ́ ṣe, ó make mention wípé ìwọ gbá Wùmí létí nígbà tí wọ́n wá Nàìjíríà. Bí wọ́n dẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá tún wá Nàìjíríà, wàá tún na the hell out of Wùmí. Kàrímọ́, wọn tí ì bí pọ̀nrípọ̀nrí gba bá ńlá kú bá bá ẹ̀ dá wọn ò tí ì bí ìyáláyà pọ̀nrípọ̀n gbá Wo, wọn ò tí ì bí gbogbo ilé ayé ẹ̀ dá kó o tún fi ọwọ́ ẹ̀ kó o tún fi kan Wùmí. Ìgbà kan ni wàá pè, wàá mọ̀ wípé ó ti yàtọ̀ síra wọn, ó ti jura wọn lọ. Ṣó lólórí burúkú ẹ̀gbọ́n ni ẹ? Ṣó lẹ́gbọ̀n rádaràda, ẹ̀gbọ́n lẹ́lẹ̀ yẹn yọ̀rọ̀ èèyàn lẹ́lẹ̀, ẹni tí wọ́n ń gbé sórí, ẹni tí wọ́n ń gbé sórí bẹ́ẹ̀dì ní ọmọ lẹ́lẹ̀ ni ẹ. Èèyàn rádaràda, ẹni àìjírí, ẹni àìjíkọ àkótún lọ sùn èèyàn ò ní ẹ. Tó bá ti bí ẹ dá, tó bá ti bí ẹ dá, Kàrímọ́, Kàrímọ́ tó ń sọ̀rọ̀ bí ẹni tí wọ́n gbohùn lẹ́nu ẹ̀, bí ẹni tí sọ́sọ́ mú láhán, tó ń sọ̀rọ̀ bí ẹni tí sọ́sọ́ mú lóhùn. Tó bá ti bí ẹ dá, tó bá ti bí ẹ dá, tó bá wá sí Nàìjíríà, tó bá bí ẹ tán, bí ìran ẹ dá, fọwọ́ ẹ̀ kan Wùmí. Ìgbà yẹn ni wàá mọ̀ pé ẹran tán tán fà tí ò jáná ń pè ní nọ́mọ̀. Àwọn wèrè tẹ́ẹ̀jọ ń kóra yín kí, tẹ́ẹ̀jọ ń pòkọ bànújẹ́ fúnra yín, tó fi believe pé o kàn lè mọ̀ sọ̀rọ̀ sí Wùmí, o kàn lè mọ̀ lanu ẹ̀ pàgà kó o mọ̀ pàdé tán tán ẹ, tí wọn náà ń tàbẹ́là tán tí ẹ gbọ̀ngbọ̀n, tí wọ́n ń sọ fún ẹ pé máa jó lọ, àwọn ń wẹ̀yìn ẹ̀ yẹn. Tán bá ti bí ìyá aláyẹ ẹ̀dá ni mo sọ, Kàrímọ́, tán bá ti bí pọ̀nrìnpọ̀nrìn gbàǹbá bá ńlá kú bá bá ẹ̀ dá dé Nàìjíríà, fọwọ́ ẹ̀kan Wùmí. Ṣóore tí tó ló gbá Wùmí nígbà tó wálé yẹn, tán bá tún tó bá tún wá fọwọ́ kan Wùmí, tó bá tún dé Nàìjíríà, tán bá tún wá mọ location, wà tún gbàgbájú yẹn, wọ́n tún máa gbá ẹ ní ojú yẹn. Etí tó ló gbá Wùmí, tó ń boost off, tó ń fọwọ́ sọ̀yà pé yes, I slap you, yes, I slap you, wọ́n ì máa jẹ̀gbájú yẹn, ó yìí máa jẹ̀gbájú yẹn. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ṣé ẹ mad ni? All of una dey mad gan ni. Ṣé gbogbo yín sórí yín burú gan ni?
Mr. Àyànfẹ́.
Ṣé ẹ ṣí èrè gan ni? Kàrímọ́ tí ẹ fẹ́ ta ni, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Wùmí wà nù level ẹ ni tí ẹ máa ṣe pé tó dé ní kárí ohun. Ah, tí Mohbad bá wà láyé 2 years to this time, ìyá ẹ Mohbad tún ti kú tán, ara glory ẹ ló tún ti fẹ́ máa jẹ. Àbí wọ́n náà bíi tó ń ṣe àtàṣe, tó ń ṣe, tó ń jáde lójoojúmọ́ iṣẹ́ ṣebí kọ́ ṣàlè mọ̀ pé wọ́n ẹ̀gbọ́n ìyàwó Mohbad náà ni. Ó ní gbogbo ohun tó ń ṣe yìí, ó fẹ́ mọ bọ́mọ ológo compete ni, ó fẹ́ mọ bọ́mọ ológo compete ní sẹ́ẹ̀, ó fẹ́ mọ bọ́mọ ológo compete, ó fẹ́ mọ jẹ lára ògo tí Mohbad fi kalẹ̀ sára ìyàwó ẹ̀ ni.
No. Àyànfẹ́. Àyànfẹ́. Àyànfẹ́.
Tó ya wèrè ni?
Àyànfẹ́.
Mò ń bọ̀ fi sí tẹ̀.
Hold on.
Ó fẹ́ mọ jẹ lára ògo tí Mohbad fi kalẹ̀ sára ìyàwó ẹ̀ ni. Ó ya wèrè ni?
Àní hold on. Mo fẹ́ bèrè kankan lọ́wọ́ Kàrímọ́.
Wá ń jọ wá wá ń ṣe bí olórí burúkú, òun ṣe bí olórí burúkú, òun jáde every eke market day, wọ́n dẹ̀ ń wú ẹran, òun dẹ̀ ń ṣe frapapọ̀, òun ṣe orí burúkú lójoojúmọ́, wọ́n dẹ̀ ń wú ẹran, ẹnu ẹ̀ dẹ̀ tún gbó kékéké.
Ọ̀rọ̀.
Tí wọ́n bá wá sí Nàìjíríà ẹ, ìwọ máa wá nà Wùmí. Tó bá ti bí ẹ dà, tó bá ti bí ẹ dà, tó bá ti bí ẹ dà, wá sí Nàìjíríà, wá fọwọ́ kan Wùmí. Tó bá ti bí yàrá yẹ ẹ̀dá tó wá Wàá rò pé tí tó gbáǹgbà yẹn tó jẹ lọ ni.
Ok, Àyànfẹ́, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ̀.
Tí Wùmí ò bá lè gbá ẹ létí padà, tí Wùmí ò bá lè gbá ẹ létí padà, torí tó bá ń wò níwò pé ẹ̀gbọ́n òun ni, àwọn tó máa nà yá ẹ pa, tó máa nà ẹ, tó máa lé ẹ láré, máa nà ẹ, tó máa lé ẹ láré. Tó bá dẹ̀ sọ pé rọ́ ni, máa bọ̀ ní Nàìjíríà. Ṣọlá àwọn tó máa ń ká Mọ̀tẹ́kùn kí tára ń jàjàǹgbara wèrè kí wọn, Àmọ̀tẹ́kùn wọn gan ò ní lè dúró tọ́wọ́ ìyá bá bá ẹ̀. Àwọn gan náà fi ṣe pàṣán fún wọn, àwọn alámọ̀tẹ́kùn oró ló ṣì.
No, Àyànfẹ́, mo fẹ́ bèrè kankan. Now, as a qualified nurse, Karimo, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ̀. What rights have you got to slap Wumi? Wumi is not an underage, she's an adult. Married for that matter. Ṣé ẹ̀kọ́ tó kọ́ ẹ nínú nursing yẹn nìyẹn? You know what it is called? Even in America, it's called assault. Kí ló dẹ̀ fa wàhálà? Ó ní obìnrin lọ́wọ́ ẹ̀ pé why to lọ send message to this lover? This is somebody who is in a vulnerable state. She needed to be helped by someone. Oníbòye bí she walked away. Ó wá mú wá gba létí. Ó kọjá ìyẹn gan. Ó dẹ̀ lucky gan that Wunmi walked away. Kò ń ṣe ọmọ láta. Because you said you went through the four walls of a university as a nurse. You think it's proper for you to raise your hand? Tó bá ṣe é ní Nàìjíríà, tó bá padà wá, Karimo, you go go prison. Come back and do it. Hmm?
Ṣé àpò ti make threats pé o máa ṣe mẹ́tàlá fún òfun, pé nǹkan tó bá sọ láyé máa believe? Á ti mọ nǹkan tó fẹ́ ṣe. We are here waiting for you. Tell your supporter we know your plans. N tó sọ pé o ti plan fọmọ yẹn, pé tó bá sọ̀rọ̀ wà, nǹkan tó bá sọ láyé máa gbọ́. Ọmọ ìyá kan náà ẹ̀ ń ṣe ọmọ bàbá kan náà, like you said on your platform. Tí ò bá wọ̀ kó ní kálukú dólé ọwọ́ ara ẹni. Ṣé ọmọ kan tó wá dùn tó dùn mí jù lọ́rọ̀ ẹ̀ mi ò dẹ̀ lóhùn. She no answer you. Wàláì, na you go get disgrace. Go and write it down. You go get disgrace. Ìwọ ló máa rojọ́, wọn kàn máa fi ẹ́ pa ni. Ọ̀n TikToker, Instagram, gbogbo wọn kàn máa fi ẹ́ pawó. Ah, ẹ̀sìn yẹn máa pọ̀ gan. She no go answer you because àmọ́ bó ṣe ń lọ. Ọmọ yẹn gbọ́n jù ẹ lọ. Ó sọ pé ẹ Wùmí gbọ́n jù, kò gbọ́n jù gbogbo wa lọ, ìwọ ló gbọ́n jù lọ. Ó gbọ́n jù ẹ lọ. Ìwọ ló máa gbó bí ajá, á kàn máa wù ẹ́ báyìí. Ojú ẹ̀rẹ́ ló máa ṣe gbogbo nǹkan tó ń plan yẹn, kò lè work. Torí gbogbo àwọn ṣé ọ̀pọ̀ àwọn kan wà tó súnmọ́ tọ́mọ mi dáadáa, wọn ò tí ì bí wọn dakọ́ pè mí kọ́ máa bá wọn pò gan. Torí ó yẹ kó bá ẹ̀sùn tọrọ nǹkan tó ṣe lálẹ́, kò yẹ kó ṣe. Òṣì ló ń ṣe tó bá mọ̀ òṣì. Gbogbo òun ló ń sọ ń sìn àwọn sígá mú fún ẹ lépè gbà tó sáré bọ́ta, inú àti dùn àwọn just for Mohbad ń support yẹ. Wọ́n pa Mohbad kú ta ìkú rádà, wọ́n blame àbúrò ẹ̀. Ìwọ náà jáde ń bá àbúrò ẹ̀. Kí ni ìyàtọ̀ ẹ̀ àti àbúrò ìyá Mohbad tó sọ tó lóun rẹ́jà tí ò sí ń bẹ̀ jọ yẹn? Now worry, e go surprise you. Ah, ojú máa tì ẹ́ gan o, wàláì, because I no go lie you. Kàrímọ́, evidence yapa, we get am. Evidence tó yapa, àbúrò wo ó tí mọ àbúrò tó ní very smart. Evidence dey. Jọ, kí ló fẹ́ sọ? Ìwọ tá pọ́ àlẹ́ jẹ́ pé ògbò orogun wá o tí nìyẹn ojú fẹ́ máa fèsì àbúrò ẹ̀ inú bá nà ẹ̀ tì o ò mọ̀ kọ́ tó fẹ́ sọ pé o ṣe yẹn, o ò mọ̀ kọ́ tó wá pè nínú law, ní nursing law, po prescribe oògùn tàtúgbèjẹ́ pé irọ́ ló ń pa. Ah, a máa bẹ̀rẹ̀ root ẹ̀, ó dà pórí ẹ̀ ò pẹ́ pé. Ẹ wò ó, ń fẹ́ lọ sùn. I dey work. Ah, after 12 tèmi bá mi, almost 1. Ṣẹ́dá wa tá a wà nínú nursing field àpọ̀ ń lu. You see Cindy wey dey here, wey the other lady wey dey here, tá a wà nínú field, tá a pa mọ̀ nǹkan tó wà nínú nǹkan tó ń ṣẹlẹ̀, tá a mọ̀ law àpọ̀ ń bí. Àwa tá a jẹ́ big professional àpọ̀ lórí sórí dáwà tẹ́ pé gbogbo àwọn gbégun tì the professional. Sórí àwọn tó ń support yẹn, they no be nobody, they no ariwo náà máa pa lọ́ọ̀lá yín máa fi bá yín jà. Ẹ̀ tí mọ̀ ọkàn sórí wa ká wá tọrọ owó fún mi lórí platform. We did it internally láti support mi. Ìwọ wá ṣe títí wá ń pariwo. Ó mọ nǹkan tó ń ṣe fún mi lórí platform wa yìí ni wọn mẹ́sì family gan ṣe. Mo ń tẹ sọ ní categorically, they no do am. Tó bá ṣe kọ́ gbèrè, ṣebí kí n wá ìsìgbèrè sí owó tá a send sí nínú group wa, tó mọ̀ pé receipt tá a ṣe nínú group wa wey had nothing to do with, ó gbé lọ fún àwọn MFM, tá a dẹ̀ find out pé ó gbé lọ, ṣàròjọ́ lé lórí. A dẹ̀ bí ó náà wò ṣe, a dẹ̀ mọ̀ pé ó ṣe. Find out how he did it. Tó máa ṣalábòsí. Ẹ kọ́ sí lọ. Ṣé professional tó pọ̀ lórí page lódùn yìí ni? Or how smart you are? Àwọn sọ kọ́tọ̀kọ̀tàn. You go straight to the facts. Ọ̀rọ̀ tó bá gbé wá, àfi evidence, àfi debunk ẹ̀. I then sit down, we sit down and think logically about how do you think this could have happened. Everything said Baba Mohbad is with evidence. With evidence. Ẹ join team Baba Mohbad. Ẹ lọ pọ̀ wá sí ẹ títò. Gbogbo paparazzi tẹ lọ ṣe ní police station jọ yẹn. Yes, ó dùn mọ́ wa nú. Ṣàbáyín dá sí, ṣàbáyín complain. None of us complained. We are even happy that they got the disgrace regarding to Darosha and other things. Same day tẹ́ ṣe yẹn la ka CTC. CTC wá ṣe wá ń bí yín nú. Ṣáàbí lórí ìtẹ́ ìlọ ṣe ni. We are all happy about it because we are fighting for the same cause. You're all jealous bastard. Ẹ kọ́ sí dànù. Orí yín bàjẹ́.
Please, can I just tell a story, a short story? I just want to tell them this.
You see, there's this lady and she had everything, everything she needed. The only thing is she didn't have a man. But in and out, she had guys that she dated, but she didn't have a permanent man.
Don Dada, hold on. I just want to emphasize on it. When they were talking about what happened,
What they said was,
hold on before you, I'll just a short, short five message, a few message.